Burúkú Àṣàbí Simple, àbáṣàbí hardness, Àṣàbí poverty, Àṣàbí nothing, Àṣàbí olórí burúkú ọmọ àṣùn ètè àwọn ti di lẹ́nu, olórí burúkú ọmọ olè ọ̀lẹ. Ó wá ń sọ bàbá ọmọ òun wèrè ni, ó ti jẹ́wọ́ fóun pé wèrè máa ń sẹ́wò. Olórí burúkú, ìwọ tó fẹ́ wèrè tó yẹ kó máa lo social media.
Ṣebí gbogbo wa náà la mọ̀ pé ìjà tó gbóná girigiri ó ń bẹ láàrin Portable ọmọ Ọlálọ́mí, òun àti ìyàwó rẹ̀ onítìátà eléyìí tó ń jẹ́ Àṣàbí Simple. Lizzy Anjorin má ti dá sọ̀rọ̀ náà. Kí ni Lizzy Anjorin sọ lórí ọ̀rọ̀ Portable àti Àṣàbí Simple? Eléyìí la máa gbéyẹ̀wò. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yin wo níjọ́ bá tẹ subscribe ní sórí YouTube channel yìí, ṣé bí ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ikú kan bẹ̀ kò ní wọlé tọ̀ wá ní ọdún 2026 eléyìí tá a bọ́ sí i. Gbogbo yín náà lẹ mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tó fàjà ẹja mú láti bẹ̀rùn. Gẹ́gẹ́ bí tí Portable sọ eyín sí kànnì ayélujára, ó ní ní on the 1 eyín lóṣù January tá a bọ́ sí i ní Àṣàbí Simple, òun àti gbogbo mọ̀lẹ́bí rẹ̀ pátápátá ni wọ́n kóra wọn jọ, wọ́n lọ sí eyín bá àwọn tí í ṣe Òdògùbà. Gẹ́gẹ́ bí n tó sọ, ó ní òun ò sí lòdògùbà tí gbogbo wọn fi lọ síbẹ̀. Wọ́n jẹ jíjẹ, wọ́n mu mímu, wọ́n mẹ́nẹ sí, wọ́n mu gbogbo ẹ̀. Ó ní ọ̀dọ̀ Bẹ́wàjí lòun wà ń tóun ti ń ṣe fàájì ayé òun. Ó lóun ń sùn lọ́wọ́ ni. Ṣùgbọ́n Àṣàbí Simple ńṣe ló fi fóònù pè òun. Ó ló ti pè òun bí ẹ̀ẹ̀mẹ́ta tóun ò gbé. Ìgbà tóun ò mọ̀ lọ sí Òdògùbà, ó ń bá Àṣàbí Simple àti gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n ń ṣe fàájì. N tí yóò mọ̀ gbé kòun ní ìjà pé mo ti ń pè ọ́ látàárọ̀, ò gbé. Bóyá ó ṣe bí ilé obìnrin míì ní Portable wà ní, tàbí kó ti mọ̀ yìí pé ọ̀dọ̀ ìyáálé òun èyún Bẹ́wàjí ló wà. Èyí fagbọ́n mi sí omi òtó, ó di pòópòópòó ìgò lórí ọmọ ọ̀daràn. Gẹ́gẹ́ bí n tí Portable sọ, ó ní bí Àṣàbí Simple bó ti fẹ́ fọ́ ìgò mọ́hun lórí lòun yẹrí yẹrí ń bẹ́tọ́. Ó lágbára o. Ó bá di wọ́ọ̀wọ́ọ̀wọ́, ó di baby pa mí, baby pa mí, baby pa mí. Àṣàbí Simple ló ń sọ báwọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ó di tọlọ́pàá, torí pé ìgbà tàṣàbí Simple náà máa ṣàlàyé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà, òun sọ wípé gbogbo ohun tí Portable ń sọ pé irọ́ lásán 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 ni. Ẹ má gbàgbé, ibì kan là ń lọ, ihun tí Lizzy Anjorin sọ là ń lọ. Ṣùgbọ́n fáwọn tí wọn ò tí ì mọ ìpìlẹ̀ ọ̀rọ̀ àti ibi tọ́rọ̀ dé dúró, a ní láti mú un láti ìpìlẹ̀. Ìgbà tí Àṣàbí Simple tóun máa ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀, òun ní gbogbo ohun tí Portable ń sọ, èyí tó jẹ́ bàbá ọmọ òun, pé irọ́ lásán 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 ni. Ìgbà tí ó wá máa ṣàlàyé tẹnu ẹ̀, ohun tóun sọ ní, ó ní ní on the 1 of January eyín 2026 tá a wáyé, òun wà lọ́dọ̀ ìyá òun tóun ti ń sọdún. Báyìí ni Portable ló gbá òun láago. Ó ní, "Baby, mo wà lódògùbà, mo fẹ́ kó o ṣe oúnjẹ ọdún kó o wá gbé fún mi lódògùbà." Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Àṣàbí Simple ó lóun bọ́ sídìí àrò, ó ń ṣe jollof rice eléyìí tí òun fi ata yẹ́rìyẹ́rì gẹ́gẹ́ bí ọkọ tí Portable jẹ́ sóun, tó yẹ pé tó bá ti ń jẹ́ kó lè bá a máa nífẹ̀ẹ́ òun sí i. Ṣe ń pé tátá bá ti ń wọnú ọpọlọ rẹ̀, yóò mọ̀ ní, "Baby, oúnjẹ rẹ̀ yìí dùn púpọ̀." Ó nígbà tóun ṣe rice aláta yẹ́rìyẹ́rì tán, ó di firijangan, ó di Odógùbà níbi Portable ti ń jayé. Ẹ má gbàgbé, Portable lòun ò sí ní Òdògùbà ńgbà tó gbé dé. Àṣàbí Simple òun ní Portable wà lódògùbà. Ẹ jẹ́ a máa bí ètò lọ. Lẹ́ẹ̀kan sí, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn wọlé, ìjọba tẹ subscribe button. Ó ní kété tóun dòdògùbà, òun gbé ráìsì aláta yẹ́rìyẹ́rì, òun gbé fún Portable, ó fà á sọpọlọ. Òun ní ìgbà táwọn ò mọ̀ wí, ṣàdédé lòṣù gbébọn, ó di kẹ̀ùkẹ̀ù, gbogbo ẹ̀ bá di wọ́ọ̀wọ́ọ̀wọ́, ló bá di wòmí ń wọ́. Ó ní Portable ó lu àwọn àbúrò òun, kódà àwọn yẹn gba iléeṣẹ́ ọlọ́pàá lọ, wọ́n lọ rìpọ́ọ̀tì ọ̀rọ̀ náà débi pé wọ́n fẹ́ wáá fọlọ́pàá gbé Portable. Ó ní gbogbo ohun tí ń sọ ohun ó ń bẹ̀rù ní láti lè jẹ́ pé káwọn ọlọ́pàá kí wọ́n mọ̀ bá a mú. Tí n bá sọ fún yín pé lẹ́yìn wọ́ọ̀wọ́ọ̀wọ́ eléyìí tó ṣẹlẹ̀ láàrin Portable àti Àṣàbí, oríṣiríṣiì àṣírí ló tún ti tú lẹ́yìn ìgbà náà. Kódà àṣírí ìyá Àṣàbí Simple òun gan, voice note eléyìí tó ṣe sí Portable tó fi ń béèrè owó, ó tún tú síta. A lọ bẹ̀rùn lónìí. Kí ni eyín Lizzy Anjorin, eyín Yèyé Mẹ́sọ̀ tó ń gan wá dá sí i? Ó náà ti ganu sí i. Ẹ sì mọ̀ yìí pé Portable àti Lizzy Anjorin, wọ́n ti jọ ní ìfàǹfà níbi oṣù bíi mélòó sẹ́yìn. Ah, Lizzy Anjorin sọ̀rọ̀ ilẹ̀kùn ń play gbogbo ẹ̀ fún yín tẹ́yìn náà gbọ́n tí Lizzy sọ. Ó sọ̀rọ̀ sọ́kọ eyín tí í ṣe Portable, kódà ó tún sọ̀rọ̀ sí Àṣàbí Simple eléyìí tó jẹ́ onítìátà bíi ẹgbẹ́ rẹ̀. Ó lọ́kọ wèrè ni. Ẹ má jẹ́ ń pọ̀ lọ́rọ̀, ká gbọ́n tí eyín Lizzy Anjorin tó fẹnu ara ẹ̀ sọ. Ẹnu onípọ̀n láti gbọ́ pọ̀n àbí bóyá ẹ jẹ́ ń gbé Yèyé Mẹ́sọ̀ wọlé kẹ́ ẹ gbádùn tó sọ. Ẹ má gbàgbé, ẹ share fídíò, kẹ́ ẹ subscribe.
Burúkú Àṣàbí Simple, àbáṣàbí hardness, Àṣàbí poverty, Àṣàbí nothing, Àṣàbí olórí burúkú ọmọ àṣọ ètè, àwọn ti di lẹ́nu, olórí burúkú ọmọ olè ọ̀lẹ, olórí burúkú ọmọ olè ọ̀lẹ, olórí burúkú yẹ ìyá ẹ̀ ṣe wig bíi tejò, olórí burúkú ìyá àbànújẹ́, nítorí pé ó fẹ́ gba invitation ràkúnmí onígbaná, ó dẹ̀ lọ fẹ́ni tí ò ṣẹ́ tí ò rẹ̀. Olórí burúkú ìwà àtàwọn tẹjọ́ ṣòṣì kiri jẹ́jẹ́ jẹ́jẹ́ wa la jókòó, ẹ̀yin lẹ máa wá fún wa. Tábà wá reply yín, ẹ wá máa sọ wípé ìgbẹ̀yìn máa kórè, ìgbẹ̀yìn ti bàjẹ́ already. Ẹ̀yin tẹ́ lajú tẹ́ ríran, wáì tó ṣe máa lọ fún ìyá oníyà? Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro? Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro? Wáì tó ṣe máa lọ fẹ́ ẹni tí ò wá fún ẹ, kí ló tó ṣe lọ fún? Ó wá ń sọ bàbá ọmọ òun wèrè ni, ó ti jẹ́wọ́ fóun pé wèrè máa ń sẹ́ wò. Olórí burúkú ìwọ tó fẹ́ wèrè tó yẹ kó máa lo social media.
Òbó wèrè ni ẹ.
Àṣàbí òbó wèrè.
Òbó wèrè ni.
Àṣàbí hardness, òbó wèrè, òbó poverty, òbó hardness, òbó sickness, ṣó yẹ kó máa lo social media, ìwọ tó mọ̀ pé bàbá ọmọ ẹ wèrè ni? You come on social media because you have access to social media, you just talk to people anyhow. It's not going to continue that way.
But níbi tọ́mọ yẹn wá wọ́ọ̀sì dé, wèrè ó tún reject ẹ pé.
Wèrè gbọ́dọ̀ reject ẹ pé baby mama ni. A ní èèyàn àṣàbíṣà poverty, àṣàbíṣà sickness.
Orúkọ yẹn lọ fà o.
O gbọ́, kó pa àwọn baby, olórí burúkú ọmọ.
Ó fẹ́ kú sọ́run wèrè.
Kó pa àwọn baby, olórí burúkú, olè ọ̀lẹ.
Mi ò gbọ́ rí ṣá.
Iṣẹ́ ọwọ́ wọn ti tàn wọ́n jẹ, they cannot work.
Pa mí baby.
Olórí burúkú ọmọ ọba mi. Ìyá ẹ Mi ò gbàgbé ẹ o, Àṣàbí, ìyá ẹ sì máa jẹ ìyà.
Wèrè. Wo bí wèrè pa ẹ, òkú gbé.
Olórí burúkú aláhọ́n tóbi jẹnu lọ. Olórí burúkú ọmọ olè ọ̀lẹ.
Ohun ẹ̀ há.
Kò fine, kò lẹ́wà, kò níwà, kò lọ́pọlọ, kò lógo, kò láyé. Olórí burúkú ọmọ ọ̀bànújẹ́, ẹnu ò ní jò.
Tó bá sọ̀rọ̀ ọmọdé pé ẹnu ẹ̀ ń jomi.
Ègún ni wọ́n ṣépè fún yẹn nínú oyún. Orí burúkú tí yẹn ń bá kí dán ṣépè fún yẹn nìyẹn.
Ìjọ tí wọ́n kọ́ ra wọn ìwọ ní kí ló dé?
Ìgbà tó gbé fọ́tò yẹ wá orí ni.
Wọ́n gé bèlúbèlú.
Olórí burúkú yín, ẹ mọ̀rọ̀ sọ sí ìyá oníyà. Tó bá wá gbé ya yín síta, olórí burúkú yín á máa sunkún kòkòrò.
Ewé.
Ọjọ́ náà rèé bí àná, torí pé o fẹ́ gba invitation ràkúnmí onígbàná. Ẹ̀yìn olórí burúkú ọmọ ọ̀bànújẹ́,